Ikú o, àlìmúntù. Ikú o, àlìmúntù, àlìmúntù ìdán kó wá o. Kò sẹ́ni tí kò ní wàjà, gbogbo wa pátá là ń lọ. Everybody ló dágbádá kú. Ẹ mọ kú ojú òpó dí àfẹrẹmọjọ kú ẹnu sà ń ṣọ̀fọ̀. Màá play fídíò kan fún yín, ẹ̀rọ Ọlọ́run á bá yín. Gbogbo ala gbọ́ pé leukemia àti prostate cancer làwọn dókítà sọ pé ó ń ṣe Governor Akérédolú kẹlẹ́mìí tó gbà. Ṣùgbọ́n fídíò kan wà níbi tó dẹ́rù bà mí. Mo rí, mo tá òdà sọ́lọ́run ọba. Arákùnrin kan ló jáde, ó lárùn tó ń ṣe Governor Akérédolú, ó ní kì í ṣe prostate cancer o. Ó tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, Akérédolú ti gbọ̀nà ọ̀run lọ. Gómìnà Akérédolú, ó ti di gómìnà àná. Wọ́n ti fi gómìnà míì sí, Gómìnà Ayédátiwa. Láàrin wákàtí kéréje tí wọ́n announce ikú Governor Akérédolú ni wọ́n swear in Governor Ayédátiwa. Ẹ́n bó ṣe máa ń rí nìyẹn. Mo fẹ́ jáyé, mo fẹ́ jáyé, mo fẹ́ ṣe dúníyàn. Ayé wà lọ́wọ́ ẹ, ìwọ máa jayé orí ẹ. Ọlọ́run ò bímọ, ẹnìkan ò bí, àmọ́ ọba rẹ̀ bẹ̀sán. Ọlọ́run ọba kò sì mẹ́nìkan. Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. No champion forever. Akérédolú, kọ́lọ̀ bá wa papọ̀ máwọn tó máa kẹ́, because many ẹ ti ń bínú, ẹ má bínú. Àwọn tó ṣe tèmi fi ń ṣàdúrà fún wípé kọ́lọ̀ bá wa papọ̀ máwọn tó máa kẹ́. Nígbà tí àwọn ìjọba Buhari tí wọ́n halẹ̀ mọ́ wa, Akérédolú nìkan nínú gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá ló jáde pé ọmọ Yorùbá ò kì í ṣojo. Òun nìkan ló lè kọ ojú Buhari. Bó tiẹ̀ jẹ́ wípé a kì í mọ̀ ìkórí mámì o, ìkan náà ní gbogbo wọn nínú kákówó jẹ, ṣùgbọ́n pẹ̀lẹ́ ẹ̀kan máa ń sàn ju pẹ̀lẹ́ ẹ̀kan lọ. Olóyè Sunday Ìgbòho jáde láìsí ní ìjọba. Bẹ́ẹ̀ ni Yorùbá Wuyì jáde láìsí ní ìjọba. Èmi ò ṣe ìdá mẹ́wàá ohun tí olóyè Sunday Ìgbòho ṣe lẹ́yìn kí n pariwo. Akérédolú ò wọgbó bólóyè Sunday Ìgbòho ṣe wọgbó, ṣùgbọ́n ó ṣe àwọn nǹkan kan. Akọni níwájú adájọ́ ó ní Akérédolú. Lọ́ọ̀yà ni, SAN ni, Senior Advocate of Nigeria ni. Ó dáńtọ́, ó gbó lẹ́nu, ó mú lẹ́nu bíi pín, ó gbójú, ó gbóyà, aníkíláyà bíi kìnìún ni, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ròyìn ẹ̀ kó tó di pé ó di gómìnà. President Bola Ahmed Tinubu, òun náà sọ̀rọ̀. Ó ní, "I lost a fearless brother." Ó ní òun sọ brother tó yẹ pé kò kí ń bẹ̀rù nù. Akérédolú fought against Àmọ̀tẹ́kùn and he won. He fought for Àmọ̀tẹ́kùn and he won, but he loses to leukemia and prostate cancer. Àyàfi ohun tí bàbá yìí sọ nínú fídíò tí máa play fún yín pé kò rí bẹ́ẹ̀. Akérédolú lójú ayé wọn, àwọn tí wọ́n ti gbẹjọ́rò fún kó tó di pé ó di governor, wọ́n sọ̀rọ̀. Wọ́n lákérédolú, wọ́n léèyàn dáadáa ni, wọ́n ló láyà, wọ́n ló máa ń kọjú adájọ́, wọ́n ló tún máa ń lè jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. Èmi kọ́ ni mo sọ. Ọdẹ lọ sóko, ó ní òun pa èèyàn mẹ́fà. Aláàgbàgbọ́ ó délé, ó tọmọ ẹdìyẹ mẹ́fà pa. Bójú ò bá tó ko, ó jẹ́ kójú tó ti lé. Akérédolú nígbà Àmọ̀tẹ́kùn nígbò àti Lagos State, bí wọ́n ṣe ṣe selfish interest tó tí wọ́n lè approve Àmọ̀tẹ́kùn, tí ẹ̀rù ń ba gbogbo àwọn governors wa láti approve Àmọ̀tẹ́kùn, Akérédolú nìkan ló bọ́ta ó ṣe léyìí. Ó lè máa bí inú pé ẹ̀ẹ́dọ̀ kọ́nà jẹ́ ní gbogbo wọn, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi Yorùbá Wuyì àti lọ́dọ̀ èèyàn kọ̀ọ̀kan tó bá ríro, á mọ̀ wípé ìjáde Akérédolú láti kojú àwọn people yìí, Ó tún ṣe díẹ̀ nínú ẹ̀. Àmọ̀tẹ́kùn gbọ́dọ̀ wà nílùú òun. Ó dẹ̀ tún equip wọn. Bó tiẹ̀ jẹ́ pé inú àwọn aráabí, àwọn apanilẹ́kúnjayé tí wọ́n ń pa wá nípakúpa bó ṣe wù wọ́n, bó tiẹ̀ jẹ́ pé inú wọn ò dùn sí, ṣùgbọ́n Akérédolú ṣe ẹyọ kan yẹn, ó sì ṣe yanjú. Wọ́n ní later ó padà ń bọ̀tà sọ pé àwọn Yorùbá Nation, ó máa name wọn ní terrorist. Ẹ wo, ẹ já wo Akérédolú kí n tó sáré wá sọ ìtàn kan fún yín nípa ọ̀rọ̀ t'Akérédolú sọ níbẹ̀ mi ṣe rò sí. Ẹ já gbọ́ ọ̀rọ̀ yìí.
Mẹ́wàá ti ṣẹlẹ̀ báyìí o. You should go and tell Akeredolu that mẹ́wàá ti ṣẹlẹ̀. Ah, Dayo, Kábíyèsí, I will report you to Dayo. Report to Dayo. You are pointing finger at Oriade. Something has happened. When Olowo came to you and said that monument erected in the front of the palace is not good for the kingdom, it's not good for the ancestors, that he cannot be driving out and be seeing a monument of a past forever. What did you tell him? You said, Kábíyèsí, if you are going out from your palace, use your hands to cover your eyes if you are going out. That is a caricature of the ancestors. These are the issues surrounding Akeredolu's downfall. Ó fojú di àwọn igba irúnmọlẹ̀.
Kábíyèsí, kábíyèsí Ọlọ́run.
He has erred. The worst one he did was upgrading some others. Today, as I speak, Olowo is having four first-class obas in his domain.
Ṣé ń gbọ́?
Where he was being recognized as the number one in that kingdom.
Ṣé ń gbọ́?
Today, he has four Obas upgraded by his own son from the Owo kingdom.
Àwọn ọba Ọlọ́wọ̀.
These are the problems that you people are not seeing, you are not addressing. Akeredolu's problem, Akeredolu's illness is not ordinary. Àwọn igba irúnmọlẹ̀, inú wọn ò dùn sí. And as I said in my last video, all the past governors,
Kábíyèsí Ọlọ́run, ṣẹ́yìn gbàgbọ́?
They tactically abandoned that area of upgrading Oba because it's very, very dangerous.
Bá wa kọ sí comment section bóyá lóòótọ́ ni àbí irọ́. Ah. Eléyìí ga o.
It's a very dangerous terrain. But you have a governor that doesn't care. In an open gathering, boastfully, "If I appoint my son as the chief of staff, nothing will happen." Today, he did not only appoint his son as chief of staff, he appoints his son as the director of all projects and implementation in Ondo State. Let's come to the issue of the forgery, signature forgery that is going on now in Ondo State. If truly there is forgery in Ondo State, the perpetrators are the families of Akeredolu.
Ó yè mí náà lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lèmi náà ṣe ń gbọ́ yìí o.
Those ones that said they have access to Akeredolu's, they are the ones. Because for the past 4 months now, files have been taken, purportedly taken to Ibadan for signature of Mr. Governor. And it's those people that are saying they have access to Akeredolu, they are the ones carrying those files and bringing it back signed. And who are those ones? The wife, Betty Anya Akeredolu, the son, Babajide, and some few others. There is no any executive member, EXCO member. I'm talking about the SSG, the commissioners that have access to Akeredolu. So they cannot be involved in forgery. The forgery are those people that claim that they see Akeredolu on a daily basis.
Ó ga o.
If you are not aware, files are being carried in Ghana must go to Ibadan from Akure through the protocols to go and sign in Ibadan, purportedly signed by Akeredolu.
Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ o? Àti ẹ̀mọ́ tá a lọ.
That was the problem. The main genesis of the problem of Lucky. The last time he went to Ibadan, he could not see Akeredolu.
Kábíyèsí Ọlọ́run.
They said he should drop the file. He dropped the file. When the file came back after a week to his table in Akure, he smelled, he said, "This signature is not my signature." So the issue of forgery has been going on for a long time. My brother Akeredolu knew he wasn't fit During his second tenure, that was the reason why he brought the son to control all the economy of the state. Director of Project and Implementation is the controller of all projects. There is no any project implementation. There is no any project payment. There is no any project approval that will not go through the table of that young boy, Babajide. So Akeredolu knows. And I said, our Kabiyesi should try and forgive Akeredolu. That is his problem. Àwọn igba irúnmọlẹ̀ inú wọn ò dùn sí. If he wants to be okay, it's not issue of going to Germany, going to Àwọn igba irúnmọlẹ̀ ń fa ẹ̀jẹ̀ ẹ̀ mu.
Ọlọ́run ṣàánú fún wa.
I am telling you this. I'm a prince in the kingdom of in Ondo State. I am telling you this.
Kábíyèsí Ọlọ́run ọba.
We have to.
Ṣé gbogbo wa ti gbọ́? A ti rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó báyìí. Kò ṣeé jẹ, kò ṣeé gbé sọnù. Dókítà ní prostate cancer àti leukemia ló ń ṣe gómìnà àná, Gómìnà Akérédolú. Bàbá yìí bọ́ta, wọ́n láwọn alálẹ̀ ló mú ẹ̀jẹ̀ wọ́n nítorí pé ó fẹ́ erect monument kan síwájú palace Ọlọ́wọ̀. Ọlọ́wọ̀ ni n tó fẹ́ ṣe yìí ò dáa, àwọn ò fẹ́ níwájú palace àwọn. Wọ́n lákérédolú ní tọ́lọ́wọ́ ò bá fẹ́ rí níwájú palace ẹ̀, tó bá ti ń bọ̀tà, kó máa dọwọ́ bojú. Wọ́n lákérédolú rí Ọlọ́wọ̀ fín. Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Wọ́n láwọn ancestors, wọ́n láwọn alálẹ̀ ilẹ̀ Ondo, wọ́n láwọn náà ń fa ẹ̀jẹ̀ Akérédolú mu díẹ̀díẹ̀. Ah, ṣé lóòótọ́ ni ṣá? Wọ́n lákérédolú rí ọba Ọlọ́wọ̀ fín. Lóòótọ́, èèyàn kì í rọ́ba fín, èèyàn kì í bá orí adé jà kó gbé ni. Ṣé bẹ́ẹ̀ wá ni ṣá? Ṣé àwọn alálẹ̀ náà fa ẹ̀jẹ̀ Akérédolú mu? Kákérédolú tó wá jáde láyé, ìtàn tí mo fẹ́ sọ pé mo fẹ́ sáré sọ fún yín, ó ní ìtàn ọmọbìnrin kan tí ìyá ẹ̀ ti kú, bàbá ẹ̀ wá fẹ́ yàwó mi. Ó wá dijọ́ kan, bàbá ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Ìwọ ọmọ mi, kí ni ìyàtọ̀ tó rí lára ìyá ẹ̀ àtọrogún ẹ̀?" Ọlọ́mọdé yìí wá sọ fún bàbá ẹ̀ pé ìyá tòun máa ń parọ́, ṣùgbọ́n orogún ìyá àwọn yìí kì í parọ́. Bàbá wò pé, àá, ìyá ẹ̀ máa ń parọ́. Ó ló máa ń parọ́. Ó ní kò sí iye ẹ̀ṣẹ̀ tóun lè ṣẹ̀, ìyá àwọn máa sọ pé, "Ìwọ ọmọ yìí máa nà ẹ́ o, ìwọ ọmọ yìí máa nà ẹ́ o." Ó ní ṣùgbọ́n ìyá àwọn ò ní nà òun, ṣùgbọ́n orogún ìyá òun, kó tó sọ màá nà ẹ́ délẹ̀ báyìí, ó ti ṣáwọn nígbà tí. Mo ráyè mọ èèyàn tó sọ pé Akérédolú òun náà ta gbá, ó tàwó, ó ta kòkó pípa ṣàsùn, ó ló máa pe Yorùbá Nation, ó máa declare wọn ní terrorist. Èmi rí gẹ́gẹ́ bí ìtàn abiyamọ tó ń parọ́. Abiyamọ ló máa gbọ́ sókè báyìí tó bá fẹ́ nu ọmọ ẹ̀, á ti lawọ́ ẹ̀ látòkè báyìí tó máa délẹ̀ báyìí, àwọn ọdún gbùn wọn ní abiyamọ ṣọwọ́ kòtò na ọmọ. Akérédolú ni first governor ní ilẹ̀ Yorùbá tó ní ẹ máa ka national anthem Yorùbá Nation ní gbogbo school l'Ondo State. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Akérédolú ti kú, ó ti filẹ̀ ṣaṣọ bora. N tó ṣe là ń sọ yìí. He is the first governor tó níke láyà, tó láyà, tó gbókan, tó kọjú Buhari wípé Yorùbá people are not coward. Ó yẹ máa ka national anthem lọ ló ní Yorùbá people are not coward. Àmọ̀tẹ́kùn yẹ jáde publicly and launch Àmọ̀tẹ́kùn. Òun náà lè ní tiẹ̀ tó ṣe tí ò dáa. Àwọn olórí wa yìí, ẹni tó níkà mẹ́fà láàrin wọn ni wọ́n ń fi márùn ṣera wọn, àti leukemia àti prostate cancer. Àwọn ọmọ tá a ní nílẹ̀ Yorùbá, àwọn ọmọ wa tó ń study medicine, tó bá ṣe wípé àwọn olórí yìí wọ́n mú owó tí wọ́n jí, wọ́n fi equip àwọn hospitals ni. Ṣèwé láti ìlú òyìnbó, wọ́n wá ń gba treatment ní Nàìjíríà ní tẹ́lẹ̀. Ará Nàìjíríà, orí wa dìdí, wọ́n wá lọ gba treatment nílùú òyìnbó. Ṣé rántí? Tó bá ṣe wípé àwọn ọmọ wa tó ní ọpọlọ Tí wọ́n kọ́ṣẹ́, tí wọ́n mọṣẹ́. Àwọn owó tẹ̀ ń jí kẹ́ fi dá hospital kalẹ̀. Bíbélì sọ fún wa, Kùránì sọ fún wa, Odùfá sọ fún wa wípé kò sí àrùn kan tó wà láyé tí ò ní solution. Ọlọ́run ò ní dá ìsàn kan láì ní solution sí. A ní àwọn tí wọ́n ní ọpọlọ tí wọ́n á jókòó ti pé kí ló ń fa leukemia, tí wọ́n á lò pọ̀, tí wọ́n á dà pọ̀, tí wọ́n á dẹ̀ detect ẹ̀. Tó bá ti detect nǹkan tó ń fà, wọ́n máa rí solution sí. Ṣùgbọ́n ìkà ni wọ́n. Ṣe pé mo ti kó gbogbo wọn pọ̀ nísìn? Ìkà ni wọ́n, wọn ò ní ṣe. Àìníṣe wọn ni wọ́n ṣe ń ní problem tó di pé wọ́n ṣe ń fly wọn lọ sílùú òyìnbó. Ẹ mọye ìgbà tí wọ́n gbé Akérédolú lọ ìlú òyìnbó láti lọ treat ẹ ni. Ìbá ṣe wípé hospital wà ní Nàìjíríà, Nàìjíríà náà bá ti dá wọlé. Kódà tó wọ́n máa lo tìbílẹ̀ mọ́, á wà nílé, wọ́n á lè lo everything fún. Ikú Akérédolú, ó yẹ kó tó ní wáàsí fún gbogbo ẹ̀yin olórí wa tẹ́ ń darí wa, gbogbo ẹ̀yin aṣíwájú. Ó yẹ kíkú ìtó ní wáàsí fún yín. Ẹ rántí Èkérémọdù, wọ́n ní wọ́n fóun náà lówó nígbà yẹn pé kó kọ́ hospital nípa ìmọ̀ organ, àwọn ẹ̀yà ara. Èkérémọdù ó sọ ọmọ náà bá ń sìn, ó sọ owó sókè, ó hàn sápò. Ọlọ́run gbé bó ṣe máa ń ṣe dé, ọba ẹ̀san. Ó fi ẹ̀san àrùn tóun rò bóyá ọmọ tálíkà nìkan ló máa ṣe tí ò ṣe ṣe hospital yẹn, ó fi àrùn yẹn kan ọmọ ẹ̀, kọ́lọ́n bá wa fún ọmọ yẹn lálàáfíà. Ṣùgbọ́n ẹ rántí wípé àìmọye ọmọ tálíkà ní àrùn yẹn ti pa. Iná tí wọ́n ń tọrọ owó fún ọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa dáwó o, ẹnìkan ní kidney problem o. Èló la fẹ́ dá? Èló ní íńtánẹ́ẹ̀tì fẹ́ dá? Àìmọye ọmọ tálíkà ló ti bọ́ sọ́run. Ọlọ́run wá dójú ti owó fẹ̀yìn náà. Wọ́n gbọ́ ọmọ Èkérémọdù lọ sí UK, wọ́n mú ọmọ tálíkà tí wọ́n tàn lọ, wọ́n ní wọ́n fẹ́ harvest organ ẹ̀ láti lò fọmọ olówó, ṣùgbọ́n orí tiẹ̀ ò gbàbọ̀dẹ̀. Àṣírí tú, Èkérémọdù ń ṣẹ̀wọ̀n báyìí ní UK. The same thing ló happen tó ń circulate láàrin, torí pé kà ní ẹ̀yin aṣíwájú wa, ẹ ṣe ni ẹ ṣe ní re, kò sí ekúre kankan nínú gbogbo yín. Ṣùgbọ́n lọ́wọ́n ẹ̀bẹ̀ ẹ̀san náà, ó gbẹ̀san lára yín. Nígbà tó ń sọ̀rọ̀ pé Akérédolú sick, wọ́n ní fún ẹ̀ tí ń jẹrà, ìfun ń jẹrà kẹ̀. Wọ́n wá fún, wọ́n gé fún tó ń jẹrà kúò, wọ́n fi ìfun míì rọ́pò síbẹ̀. Ilẹ̀kẹ̀já tòun tòwú, irun já fi irun só, àti fún tó jẹrà, àti fún tó fi dí fún míì, àti yìí tó ń gé kúò, àti yìí tó ń lẹ̀pọ̀. Ojú ti owó. Akérédolú kú tìfun tìfun tán gbé lọ, tán lẹ̀pọ̀ mọ́ra wọn. Ìbá ṣe wípé ẹ ṣe hospital gidi sí Nàìjíríà, àìsàn ló ṣe é wò ó, ẹnìkan kì í rí tọlọ́jọ́ ṣe lóòótọ́. Akérédolú jà fitafita, ó bá àìsàn jà, ó bá àárẹ̀ jà, ṣùgbọ́n kò rí tọlọ́jọ́ ṣe. Àmọ́ gbogbo àìsàn tó ń pààyàn Nàìjíríà kọ́ ni àìsàn ọlọ́jọ́. Ọba tó ní wá ò kì í ṣe bí Elédùmarè, kì í ṣe ìkà. Nínú gbogbo àìsàn tó ń pàwọn èèyàn Nàìjíríà, mo lè ní 10% ẹ̀ àfọwọ́fà ẹ̀yin ìjọba wa ni, àmọ̀ṣe ẹ̀yin ìjọba wa ni, àmọ́mọ̀ṣe ẹ̀yin ìjọba wa ni. Mistake tẹ́ máa ṣe ni wípé ẹ ti believe pé tẹ́ bá need medical problem, ẹ fò ẹ lọ sílùú òyìnbó. Tẹ́ bá ti ní medical problem àbí medical challenges, pẹ́pẹ́pẹ́ ẹ ti gbọ́n pálí, ẹ ń lọ sílùú òyìnbó. Ẹ jẹ́ kó yé yín, time tẹ́ fi ń gbọ́n pálí yín yẹn, tẹ́ fi ń book appointment nílùú òyìnbó, tẹ́ fi ń fò lọ sílùú òyìnbó yẹn, tẹ́ ẹ bá tún lè ṣe, many of you, many things tẹ́ ń bá tù níbi bíi àgbo lè yanjú ẹ̀. Àgbo, èmi ò mọ ewé, mi ò mọ egbò, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ, àwọn tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ àti rẹ́ni tó wà nílùú òyìnbó bíbí àti rí tó ti ń tà àgbo nílùú òyìnbó bíbí, tí ó bá wà medicinal, wọn ò ní jẹ́ kó máa tà á. Èèbó tí ń máa gbó Àgbo yìí lẹ́yìn ń dà sọnù. What if àwọn teaching hospitals, tẹ́ ẹ bá ṣe wọ́n dáadáa? Kudos to Ọkọ Lóyún of his blessed memory. Òun náà ṣe àwọn capsule oríṣiríṣi tí wọ́n fi ewé àtegbò ṣe, táwọn èèyàn dẹ̀ ń lò ó. I am not advertising for I mean, I'm not advertising any medicine for anybody o. Tí àwọn èèyàn dẹ̀ ń lò ó, tí wọ́n láwọn ríṣẹ́. Many people ó ní wọ́n ń ṣe ewé àtegbò sínú capsule tí wọ́n dẹ̀ ń tà tán láwọn ríṣẹ́. Mo ti ra capsule rí tí mo fẹ́ dà sẹ́nu, ó korò, ó dàbí àwọ̀pá lẹ́nu mi. Mo rẹ́rẹ́ àwọn mi gan, mo ń tẹ̀sẹ̀, ó dàbí àwọ̀pá ni. Mo padà já mi, mo dà sínú omi, mo wá mú àwọ̀pá, mo tún rẹ́ sínú omi. Mo wo taste méjì síra wọn, mo yẹ̀wò síra wọn, kò yàtọ̀. Mo ní àbí àwọ̀pá náà lọ sínú kíní capsule yìí ni? Ìṣe bẹ́ẹ̀, ìmá ṣe bẹ́ẹ̀. Kí ni omi tán èèyàn sì kí wọ́n ní wọ́n fún ní drip? Kí ló dé tí wọ́n fa pure water sí lára? Kí ni wọ́n fi sínú drip yẹn tó fi jẹ́ pé drip ni tó fi ń wo àìsàn sàn? A ní àwọn nǹkan tá a lè gbìn, especially nílẹ̀ Yorùbá. A dẹ̀ ní àwọn ọmọ tó ní làákàyè, àwọn tó máa tọ́ kọ́ṣẹ́ tí wọ́n mọṣẹ́. Ọmọ wà ní school, a lọ study medicine. Ẹ̀rí Buhari, ó ní káwọn ọmọ lọ kọ́ tiler after tẹ́bá tí strike ẹni o, LASU strike o, ASUU strike o. Iṣẹ́ tó yẹ kán ṣe ní ọdún 4, ìwé tó yẹ kán kà ní ọdún 4, ọdún 6, wọ́n kà lọ́dún 10, wọ́n dẹ̀ tiraka mọ́. Especially àwọn Yorùbá. Yorùbá fẹ́ràn ìwé púpọ̀. Nígbà tó ọmọ Ìgbò bá ti sọ pé kedu ọ̀dìnmá, tó bá ti mú ọmọ ẹ̀ sọ́dọ̀ ọmọ Ìgbò ẹgbẹ́ tó ti lọ kọ́ business, táwọn ará òkè ọ̀yà táwọn ti ń ta èrèké, tó ti ń fi bẹ́ẹ̀ wheelbarrow tí iṣu, tó ká ọmọ wọn sì di army. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, a máa kọjú mọ́ ìwé ni, a fẹ́ ka ìwé, a fẹ́ gboyè. Ẹ wá mú ọpọlọ àwọn ọmọ, ẹ wá ń waste ẹ, ń waste talent. Ah, àbóòbí ni màá ṣe rí talent ẹ mọ́lẹ̀. Arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ ohun tó fi ṣe. Má ṣe rí talent ẹ mọ́lẹ̀. Arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ ohun tó fi ṣe. Àwọn ọmọ wa ò rí talent wọn mọ́lẹ̀. Ẹ̀yin àgbààgbà wa lẹ́yìn talent àwọn ọmọ wa mọ́lẹ̀, ẹ jẹ́ kó wúlò fún wọn. Ẹ̀yin náà ń jẹ ìyà ẹ̀. Many of you lẹ́ni tẹ̀ ń daṣọ bò nínú ara àwọn ọmọ tí wọ́n lọ kàwé. Ẹ ṣe teaching hospital ńláńlá fún wọn. Ẹ máa study níbí bíi ọpọlọ tí wọ́n ní ọpọlọ kíni, ọpọlọ tí wọ́n ní ọpọlọ kíni, kọ́ máa jọ pọ̀ in conjunction. Ẹ ò ní máa bẹ̀bẹ̀ fún foreign countries láti dúró, foreign investors láti invest nínú yín. Ẹni tó bá máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o. Ìlú wa yìí ò lè dáwóró ló yẹ kẹ́ ẹ máa kọ́. Bá ṣe láwọn ọmọ tó gbárí tó, tí wọ́n mọ̀wé tó, ó yẹ káwọn investors láti foreign countries kó máa wá bẹ̀bẹ̀ ni pé ẹ dákun, a fẹ́ invest sílùú yín. Ṣùgbọ́n irọ́ ni. Ẹ̀yin ìkà, ìkà, ìkà of the world ní ẹ̀. Kì í ṣe ìkà of Nigeria, kì í ṣe ìkà of Africa, ìkà of the whole world òní yín. Aláwọn ọmọ wa tí wọ́n gbọ́n kan, àwọn máa lọ gbé weight, wọ́n máa lọ jẹrin. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, ẹ kó wọn sínú Àmọ̀tẹ́kùn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀, ẹ equip wọn, káwọn army train wọn. Every state kó mọ́ àwọn ọmọ tó pé wọ́n já kí ìtàn fi ń jà kiri, tó fi ń lẹ́kọ̀ọ́, tó fi lọ́ mú Colorado, tó ń mú gbá, tó ń mú àwọ̀, tó gbọ́n di drug addicts kalẹ̀. Àwọn young guys, ẹ equip wọn, ẹ kọ́ wọn. Ìwọ tó bá mú ipe òfin tíjọba fi di equip ẹ fi ṣe báyìí, ó kó àgbàdo. Ẹni tó bá ti ṣẹ̀, ẹ lọ jà, ẹ gbá àwọn gbogbo táwọn tó láwọn àwọn ajínigbé wà yìí, ẹ kàn gbogbo àwọn gbó yẹn. Ọmọ tó bá ṣe rádaràda, kó máa lọ dáko fáráàlú jẹ. Ọmọ tó bá ti ṣe yánmọyánmọ, ẹ jù sóko àgbàdo. Kò nídìí ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n níbẹ̀, right? Correctional center lẹ pé. Ẹ wo àwọn tó wà ní correctional center, ẹ wo bí wọ́n ṣe rí. Ìlú mi ti kó àrùn, dè wọ́n mọ́lẹ̀, ẹ fìyà jẹ wọ́n. Tẹ́ bá kó 2,000 sí wọn síbẹ̀, méjì lórí ẹ̀ máa correct.
1,998 tó kù, wọ́n padà di kòló mẹ́ta ni tó bá bọ́ta. Ebi ń pàlù, ẹ lọ káwọn kan sínú ẹ̀wọ̀n. Ilẹ̀ wà ńlẹ̀. Gbogbo tákérédolú kójọ yìí nísìn, èwo ló kó lọ? Ilẹ̀ wà ńlẹ̀. Ẹ ní kó gbogbo àtọ̀tún àtòsí, gbogbo igbó Ìbàdàn expressway yẹn, àtọ̀tún àtòsí, wọ́n kó tractor síbẹ̀, kán kó ń bọ̀ ẹ̀. Ó yá, ẹ̀yin ọ̀dọ́, ẹ bọ́ síbẹ̀. Anybody tó bá ti ṣẹ̀, ẹ wá àwọn igi tó bá tóbi, wọ́n máa lọ wú. Ẹ kọ́ ọmọdé ń wá tractor. Wọ́n fẹ́ ṣiṣẹ́. Nigerian youth are ready to work, but you turn them to lazy, lazy Nigerian youth torí greediness yín. Ìyá ilẹ̀ yín náà ń jẹ yẹn. Ẹ mọ̀ pé ń jẹ yẹ, Ọlọ́run gbọ́, ẹ̀ ń jẹ yẹ. Gbogbo ibi tẹ́ ń kówó sí, àṣírí yín ń tú. Ẹ jí owó Nàìjíríà, ẹ kó lọ sókè òkun, ẹ kó lọ sí báńkì lókè òkun. Àwọn tó bá tún jẹ́ president, àwọn á tún lọ tún yá pẹ̀lú interest. Tí n bá jókòó, tí n bá rọ̀rọ̀ yín gbà mí, mi ò regret pé Ọlọ́run dá mi lọ́mọ Yorùbá tàbí ibi tọ́lọ́run dá mi sí. Ṣùgbọ́n mo máa ń wò wípé kí ló tọ́lọ́run dá mi pẹ̀lú yín. Regret ẹ̀yọ̀ kan tí mo ní nìyẹn o, wípé kí ló dé tí Ọlọ́run ọba tó dá mi pẹ̀lú yín. Now listen to this again. Ẹ jẹ́ ká tún wo Akérédolú again.
Àdúrà ni kẹ́ máa fi ràn wá lọ́wọ́ pé ká lè máa ṣe dáadáa. You have said in your sermon that àwọn kan kọ́rọ̀ jọ wọ ọmọ ẹni tó máa ná. Èyí bá tí wọn bá kú nìkan ni ọmọ ẹni tó máa ná. A lè kọ́rọ̀ jọ gan kí EFCC kó lójú wa. Kí la fẹ́ ṣe sí? Time before àkórókòró eye.
Òun tọrọ bí ìsọkúsọ. Àwọn kan kọ̀rọ̀ jọ, ṣùgbọ́n wọn ò mẹ́ni tó máa ná. Tẹ bá péjọ tí EFCC bá gbà lọ́wọ́ yín, ó sọ ń bẹ̀, ó ní kì í ṣe pé tá a bá kú nìkan ní nǹkan tóun sọ. Tí EFCC bá gbà lọ́wọ́ yín kọ́? Tẹ bá wò pẹ̀lẹ́ bá EFCC, ó yá, tí kú bá gbà lọ́wọ́ yín kọ́? Akérédolú ò tí kú tí wọ́n ti fi signature ẹ̀. Akérédolú ò kú o tí wọ́n ti lọ fi signature ẹ̀ gba owó ní báńkì. Akérédolú wọn láwọn ọ̀rẹ́ ẹ̀ ṣáwọn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn ṣá. Ọ̀rẹ́ èèyàn tó fi signature èèyàn gbowó ní báńkì, ṣọ̀rẹ́ ni ṣá? Ṣé kò wò pé tákérédolú bá kú nìkan làṣírí yẹn ò ní tú? Tákérédolú ò bá kú, ó lè padà wá kó níta ló fi signature yìí gbowó ní báńkì. Ṣọ̀rẹ́ nìyẹn ṣá? Ẹsẹ̀ gìrìgìrì ńlẹ̀ àǹjọ̀fẹ́ àǹjọ̀fẹ́ kú tán, ààrẹ nìkan lẹ́ni tá à ń sọ̀rọ̀. Ilé Ayédátiwa okun bámú láti on the 27th of December 2023 ilé Tákérédolú ti jáde láyé. The same thing nílé Akérédolú náà kún bámú. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tó kù bá lè wẹ̀yìn ni, Tákérédolú bá ní opportunity àti wẹ̀yìn, á rí i pé àwọn ọ̀rẹ́ òun, many of them ti ń seek appointment lọ́wọ́ Ayédátiwa tó ní kó gbéjọba lẹ̀ fún nígbà tó ń ṣàárẹ̀. Ṣùgbọ́n táwọn nìkan ní kó má gbéjọba kalẹ̀, àwọn kan ní kó gbé kalẹ̀. Ẹ aláàárẹ̀ ń rọ́jú lọ sọ́run, ẹni kó kílé kó kọ́nà tá à ń fẹ́ kú. Akérédolú náà ò fẹ́ lọ. Bóyá wọ́n lè jó lè pọ̀, bí wọ́n lè fà lè pọ̀, bóyá wọ́n lè ṣe báyìí. Ṣùgbọ́n nígbà míì, aṣọ àkísà tó bá ti dágbére fáàtàn, igba abẹ́rẹ́ òkè ń lè dá padà. Àárẹ̀ ti wọ bàbá yìí lára, ó ti kọjá àbíkíáfù. Ayédátiwa, wọ́n ti sọ ẹ̀yìn ni o. Kódà Madam Betty àti side chicken bí wọ́n ṣe sọ, àbí side coconut náà máa ń pè ẹni tí wọ́n pè ní àlè Akérédolú. Akérédolú ò tí ì jáde láyé tí wọ́n ti ń bára wọn jà. Ṣé ìfẹ́ ni wọ́n ní sákérédolú? Dey play. Tó bá ń gbọ́ dey play, dey play ni. Ayédátiwa ó ti di gómìnà o. Níjọ́ta Akérédolú máa gba ọ̀pá àṣẹ gómìnà lánàá, Táyédátiwa máa jẹ́ igbákejì ẹ̀. Wọn ò jọ sọ wípé tóun bá jáde láyé ló máa débẹ̀. Gbogbo ọ̀rọ̀ wọn ni pé bóyá tákérédolú bá lo tẹ́nu ẹ̀ tán.
Táyédátiwa náà bá gbàpò tí òun náà lè débẹ̀. Akérédolú ló kú sọ́run o. Àìmọye èèyàn ti kú sáyé báyìí. Ó shock yín, ó máa shock yín. Ẹni tó kú sọ́run tí ẹ sàn, ẹni tó kú sáyé, kí la fẹ́ sọ nípa tiẹ̀? Ẹ mọ̀ wípé àwọn kan wà tó yẹ pé Akérédolú ni Ọlọ́run fi ṣe gàrí tíra wọn tí wọ́n ń jẹ lábẹ́. Ẹlòmíì, fọ́ọ̀mù ẹ̀ báyìí, ó ti déwájú Akérédolú tó fẹ́ fi gba contract. Ó kù gẹ̀dẹ̀, ó kù gàdá kí Akérédolú sign ẹ̀ ní àárẹ̀ mú Akérédolú lọ́wọ́ dání. Akérédolú á gbádùn, á padà dé. Irú àwọn èèyàn máa lọ sórí òkè, wọ́n á ti gbàwẹ̀ gbàwẹ̀, Ọlọ́mọ jẹ́ ká Akérédolú kú o, Ọlọ́run ikú má pa láàánú àwọn o. Ṣùgbọ́n lọ́jọ́ ìní nǹkan, Akérédolú ti kú. Akérédolú kú sọ́run ni, àwọn yẹn ti kú sáyé. Tó bá ṣe pé Akérédolú ní àwọn ọmọ school kan tó ń finance fún education wọn, àwọn yẹn ti kú sáyé. Tó bá ní àwọn ọmọ òrukàn kan, tó bá ní àwọn opó kan tàbí àwọn aláìní kan tó ń ṣe ìwọ̀nba fún, tó bá ní àwọn ọmọ school kan tó ń assist láì ṣe pé wọ́n ń ṣe dé tòrutòru, táwọn yẹn dẹ̀ wò wípé ìka táwọn fi ń jẹun lélẹ̀, ìka yẹn ti gé sọ́run, ìka tí wọ́n ti gé sáyé. Ọmọ ìyá mi, kí la fẹ́ sọ ń pa tiẹ̀ tó bá lọ tán? Even lójú ayé ẹlòmíì nínú yín, ìpè làwọn ayé ń gbé yín ṣẹ́ o. Kì í ṣe àwọn tó wà ń pò gómìnà nìkan. Lára àwa táwa tá à sí ń pò kankan kan, ẹlòmíì ìjà àjà díjú ni, àjàkú akátá ni. Ó dìgbà tí bèlà bá fọ́n èmi àti ẹ láyé yìí kọ́ mọ́. Torí kíni? Ìwọ ló lẹ̀mí ẹ̀, ó níranù, oníkòtòkòtò, oníkóbòrajà. Ṣé ìwọ ló lẹ̀mí ẹ̀? Ipò tó rò bó wà lẹ́nìí, tí kú ò bá tó bá fayé lẹ̀, ayé á dẹ̀ fi ẹ́ lẹ̀. Tí kú ò bá ṣí ẹ nídìí, ẹlòmíì ń bọ̀ lẹ́yìn tó máa wá ṣí ẹ nídìí. Ìwọ náà bá wọn kan bẹ́ẹ̀ ni, ẹnìkan ló kú òfún ìwọ náà. Bí ọ̀rọ̀ ilé ayé ìṣeré nìyẹn. Akérédolú ti kú sọ́run o. Àwọn tó ń ṣàǹfààní fún àwọn ti kú sáyé. Akérédolú ti fi ipò gómìnà sílẹ̀. Wákàtí péréje lẹ́yìn ẹ̀, Ayédátiwa ó ti di gómìnà Ondo State. Ayédátiwa, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́. Ọlọ́run jẹ́ kí àsìkò yín kó tọ́ àwọn ará Ondo lára, àsìkò yín kó tọ́ àwọn ará, àwọn ọmọ Yorùbá lára. Àmọ̀tẹ́kùn wà lóńdó. Bó ti jẹ́ pé àwọn oníṣẹ́ bíi wọ́n ń gba gbogbo ìyànjú wọn. Bàtà Akérédolú ò sí nílé, arin tí wọ́n ṣe, Àbújá ló lọ tí wọ́n fi lọ pa àwọn èèyàn ní church lọ́wọ́. Akérédolú ó fly in láti wá kẹ́dùn. Ó débi wọ́n ti pa àwọn èèyàn, ó sunkún kíkorò. Ó mọ̀ wípé àwọn alágbára ti dín pẹ̀lú òun. Tó kù bá ń ròkù, àwọn tí wọ́n kú ní ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀, tó bá rí Akérédolú lẹ́nìí, wọ́n á wẹ́kọ̀ ọmọ ẹni pé káàbọ̀, ó gbìyànjú kẹ́mi má bọ́ lẹ́nu àwọn. Ṣùgbọ́n padà fi àwọn ṣe sacrifice kó lè bá keep quiet. Ayédátiwa, Elédùmarè akọ yín mọ̀ ṣe o, ṣùgbọ́n security ilẹ̀ Ondo, ó dọwọ́ Elédùmarè, ó dọwọ́ yín. Ẹ ní àwọn professors oríṣiríṣi, àmọ́ tó ń kàwé wọ́n pọ̀ ní Ondo. Ẹ má yẹ kí talent wọn waste títí tá a máa fi gba ilẹ̀ wa kó lọ́wọ́ àwọn ajogun, tá a máa fi dá dúró. Èmi Yorùbáwùyí máa rán gbogbo yín létí, gbogbo ẹ̀yin gómìnà tẹ́ wà ń bẹ̀ ń sìn, máa sọ fún yín wípé téèyàn bá níkà mẹ́fà, ó máa padà fi márùn ṣe rẹ̀ ni. Ìkà mẹ́fà tẹ́ ní, márùn lẹ fi ń ṣera yín o. Tẹ́ bá ti sick sí ìlú òyìnbó náà máa fly yín lọ. Ẹ bọ́ ṣe ń gbá Akérédolú káàkiri tó di pé ẹlẹ́mìí wá gbà sí Èkó, tó fi mú Tinubu jáde wípé, "I lost a fearless brother." Yes, Akeredolu is a fearless governor. May his soul rest in perfect peace. May Elédùmarè stand with his family. Mi ò gbóyìnbó, pressure ti wà. Elédùmarè bá wa dúró ti àwọn ẹbí ẹ̀, kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Èèyàn kí mọ̀rin kórí má mi o, àṣìṣe ẹ̀ àmọ̀ṣe ẹ̀.
Elédùmarè bá wa parẹ́. Bàbá tó dẹ̀ sọ pé àwọn alálẹ̀ náà mọ ẹ̀jẹ̀ Akérédolú, sẹ́yìn gbàgbọ́? Èmi ò ní kò sáyé, gbogbo alamọ̀páyé wà. Èmi ò ní kò sáwọn alálẹ̀, gbogbo alamọ̀pá àwọn alálẹ̀ wà. Wọ́n ní àwọn ọba ẹyọ kan ló wà ní Ọlọ́wọ̀ nìkan ló wà. Akérédolú tún gbọ́ba mẹ́rin, tún jọ́ ìnẹ̀ mọ́ Ọlọ́wọ̀. Ah, ó lágbára gan o. Èèyàn ń borí adéjà kó gbé ni, ṣùgbọ́n àwọn orí adé wa, ojú wọn ni wọ́n gbé chairman àdúgbò lé wọn lórí. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mo ń jẹ́. I'm the one and only Akálólú of Yorùbá. Ẹ fẹ́ sùn sókè, yẹ ẹ̀sùn kí ẹ ń ta yín. Jẹ́ kí subscribe, ẹ subscribe, ẹ tẹ subscribe button yín, notification bell yín kẹtàn kalẹ̀. If you are seeing me for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I'm the one and only Akálólú of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ ẹ̀yọ́ olóyè tí ò pé méjì ni Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀ tí wọ́n máa pààrọ̀ tèmi wọn adéwájú ìjọba o. Ṣe ti download Tap Tap Send yín? Ẹ lọ download Tap Tap Send app tẹ̀lé fi send owó láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà ni. Tap Tap Send, TapTap Send. Kẹ́ wá lo promo code mi ní first transaction. Kódà bẹ́ẹ̀ send $1 péré tàbí €1 àbí £1, ẹ̀yin ṣáà ti kọ ní promo code, ẹ kọ ABIOLA TTS, Abiola TTS, ẹ kọ síbẹ̀, ẹ gba $10 ní first transaction yìí. Èmi ni. Ẹ ṣé, mo dúpẹ́. See you on next show. May Akeredolu soul rest in perfect peace. Amen. RIP akọni, RIP akọni ní.